A kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́ láti Dáúsìsì Ọ̀ṣun. Òní ọjọ́rú, ọjọ́ 22 nínú oṣù kejì 2023. Ohun tí a máa gbéyẹ̀wò ní Ọlọ́run nìkan ni kí o gbààwẹ̀ sí. Ọlọ́run nìkan ni kí o gbààwẹ̀ sí. A ó kà láti inú ìrètí Matthew orí 6 láti ẹsẹ̀ 16.
Àti pẹ̀lú nígbà tí ẹ̀yin bá ń gbààwẹ̀, ẹ má ṣe dàbí àwọn àgàbàgebè tó ń fajúro. Wọ́n á ba ojú jẹ́ nítorí kí wọn kí ó bàa lè farahàn fún ènìyàn pé wọ́n ń gbààwẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn ná. Ṣùgbọ́n ìwọ, nígbà tí ìwọ bá ń gbààwẹ̀, fi òróró kun orí rẹ, kí o sì bo ojú rẹ, kí o sì bọ́ ojú rẹ, kí ìwọ kí ó má ṣe farahàn fún ènìyàn pé ìwọ ń gbààwẹ̀, bí kò ṣe fún bàbá rẹ tí ó ń bẹ ní ìkọ̀kọ̀. Bàbá rẹ tí ó sì ríran ní ìkọ̀kọ̀ yóò san án fún ọ ní gbangba. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Olúwa. Ọjọ́ òní jẹ́ ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ tí ó bẹ̀rẹ̀ Lẹ́ǹtì, èyí tí a mọ̀ sí ààwẹ̀ onígbàgbọ́. Ọjọ́ eérú.
Wednesday.
Wednesday eérú òní a mọ̀ sí. Ó sì jẹ́ ìbẹ̀rẹ̀ ààwẹ̀ 40 ọjọ́ fún gbogbo onígbàgbọ́. Ẹ̀rí Lẹ́ǹtì yìí jẹ́ àkókò tí olúkúlùkù wa ó rẹ ara wa sílẹ̀. Àkókò yìí tá a wà ojú Ọlọ́run, àkókò ìdákẹ́jẹ́, àkókò ìsẹ́ra ẹni, àkókò àròjinlẹ̀. A ó pe àrò àti ọ̀dọ̀fin inú wa, a ó wo ayé wa pẹ̀lú Ọlọ́run. Ó sì jẹ́ àkókò tá a ó pe àjọ tí ó ní ìrònú. Bàbá àlùfáà, àkókò Lẹ́ǹtì jẹ́ àkókò àwẹ̀ àti àdúrà. Bó o lá ṣe rìn?
Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́.
Àmín.
Àkókò àwẹ̀ jẹ́ àkókò ìṣẹ́ra ẹni. Gẹ́gẹ́ bí ibi tí a kà lónìí, Jésù Kristi ń jẹ́ kí ó yé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wípé tí ènìyàn bá ń gbàwẹ̀, kì í ṣe àṣefihàn, kì í ṣe èyí tá a gbàwẹ̀ táwa rojú kókó, ẹjọ́ èmi ò lè lọ bí iṣẹ́ lónìí o, ẹjọ́ èmi ò lè ṣiṣẹ́ báyìí o, èmi ò lè ṣe báyìí, ẹ mọ̀ pé mò ń gbàwẹ̀ ni, ẹ mọ̀ pé mò ń gbàwẹ̀ ni, ẹ wọ ẹ mọ́ràn mi ní kọ́kọ́, èmi ò lè fọṣọ o, èmi ò lè ṣe.
ọmọ ẹ̀yìn
Ó ní kán wẹ̀, kán fi òróró kun orí wọn, kí wọ́n bọ́ ojú wọn, kí wọ́n ṣe ara wọn ní dáradára. Kì í ṣe àṣefihàn, ó gbọ́dọ̀ jẹ́ ìkọ̀kọ̀, torí pé Ọlọ́run ni à ń gba àdúrà sí. Kì í ṣe wípé kí gbogbo èèyàn mọ̀ wípé torí pé àkókò yìí jẹ́ àwẹ̀, èyí tá à ń pè ní ṣe á rí mi.
Ó jẹ́ pé àkókò àwẹ̀ yìí ó jẹ́ àkókò àdéhùn láàrin Ọlọ́run àti ènìyàn. Ibi tí ó ti bá Ọlọ́run sọ èrò ọkàn rẹ, ohun tó ń fẹ́. Ó jẹ́ àkókò tí a ó wo ọ̀rọ̀ Ọlọ́run. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ fún ayé wa bá a ṣe rìnrìn àjò wa nínú ayé lónìí? Ó dá bí a bá tún wá tẹ̀síwájú, kí ni àwọn nǹkan tá a gbọ́dọ̀ ṣe gangan lákòókò àwẹ̀ yìí?
Ẹ jẹ́ kí a yàgò fún ìfarahàn gédé ní àkókò Lẹ́ǹtì Bíi tàwọn Fárísì.
bíi tàwọn Fárísì.
Tí a bá ń gbàwẹ̀, a gbọ́dọ̀ wọ aṣọ tó dára. Kì í ṣe wípé ká wá dàbí ẹni tí ó ń ṣọ̀fọ̀, bí ẹni tí gbogbo èèyàn gbọ́dọ̀ máa ṣàánú. Àwọn míì ò tiẹ̀ mọ̀ sọ pé mò ń gbàwẹ̀, ẹ ní fún mi ní tí mo máa fi gbàwẹ̀ ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá ń gbàwẹ̀, ìṣesí rẹ ó kàn gbọ́dọ̀ yàtọ̀. Ó bá jẹ́ pé ìwọ jẹ́ ẹni tó máa ń tojọ́ gbúrúgbúrú lẹ́rú àkókò báyìí, jẹ́ kí ìyàtọ̀ kó dé bá a, torí wípé àkókò téèyàn bá ń gbàwẹ̀, tó bá febi para rẹ̀, tó ráàyè gbàdúrà, asán ni.
Ìyẹn pé àdúrà gbọ́dọ̀ lọ pẹ̀lú ààwẹ̀.
Àti kíka ọ̀rọ̀ Ọlọ́run, torí pé ní àkókò yìí ni àkókò téèyàn ń rẹ̀rẹ̀, téèyàn ń fara rẹ̀ sí àti sin Ọlọ́run, láti bá Ọlọ́run sọ̀rọ̀ àti láti gbọ́ ohun tí Ọlọ́run ní fún ayé rẹ̀.
Tọkàntọkàn.
Àkókò téèyàn máa mú ẹ̀bẹ̀ wá sí ọ̀dọ̀ Ọlọ́run nìyí. Jésù sọ nínú ọ̀rọ̀, ó ní pé nǹkan wọ̀nyí kò lè ṣaláìṣe tí kò bá ṣe nípa ààwẹ̀ àti àdúrà. Ẹ jẹ́ ká béèrè fún àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nírú àkókò tá a bá ń gbàwẹ̀ yìí.
Ìyẹn ni pé lákòókò Lẹ́ǹtì, ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ yìí, a gbúdọ̀ gba àwẹ̀ yìí tọkàntọkàn.
Bẹ́ẹ̀ni.
A gbúdọ̀ mọ ìdí tá a fi ń sí ara wa. Bí a bá tún wá ń gbàwẹ̀, a gbúdọ̀ wo ọ̀rọ̀ Ọlọ́run, kí ló ń sọ fún èmi àti ẹ̀yin. Èrè rẹ̀ ọwọ́ Ọlọ́run ló wà. Nínú àkókò àwẹ̀ yìí, a gbúdọ̀ yàgò fún ohun tó lè mú ká yapa sí Ọlọ́run, kí a tẹra mọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kí a wo ọ̀rọ̀ Ọlọ́run, kí olúkúlùkù wa ká sì máa rántí pé láìsí ààwẹ̀ àti àdúrà, èyí iṣẹ́ ìyanu tá a bá ń retí ó ṣeé ṣe kó má farahàn o. Ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ yìí, ní àkókò àwẹ̀ yìí, á jẹ́ àkókò ìsara ẹni, ó jẹ́ àkókò tá a ó pẹ́ra wa Ẹlòmíì Kìrìsìtẹ́nì ni, ṣùgbọ́n Ọlọ́run ò dá mọ̀. Wo ara rẹ, tú ayé ara rẹ palẹ̀. Àwọn nǹkan tí ò dáa tó ti ń tọwọ́ bọ̀, àkókò jẹ́ àkókò tó kúrò fún pátápátá, tó ṣe ìpinnu ọkàn.
Kéèyàn yẹra fún ẹ̀ṣẹ̀.
Ká yẹra fún ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀.
Wọ́n ní ẹni tó ń pe Jésù Jésù tó tún wá ń pe é pàmọ́lẹ̀, wọ́n ló lárùn ọpọlọ. Lórúkọ Jésù, àní lárùn ọpọlọ o.
Àmín Jésù.
Mo rọ̀ wá kí olúkúlùkù wa kí a mọ̀ pé àkókò yìí ó jẹ́ àkókò tá ó súnmọ́ Ọlọ́run. Ó ní súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ kó lè súnmọ́ ọ, wàá sọ́dọ̀ rẹ̀ o. Ẹ̀ṣẹ̀ ló mú yapa wá, dágbére fẹ́ṣẹ̀ kó mọ̀ pé ó ti fẹ́ ọ. Bọ́lọ́run làjà kó lè rojú rere. Bí o bá fẹ́ rí ojú rere Ọlọ́run, gẹ́gẹ́ bí ọdún yìí ṣe jẹ́ ọdún ojú rere àti àánú, yàgò fún ẹ̀ṣẹ̀, súnmọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá aláàánú, a dúpẹ́ lọ́wọ́ rẹ pé o tiẹ̀ wọnú àánú rẹ láti mú wa rí àkókò Lẹ́ǹtì ti ọdún yìí. A rọ̀ ọ́, a sì bẹ̀ ọ́ Ọlọ́run nínú àdúrà pé kí o ràn wá lọ́wọ́ láti rìn ní ìlànà rẹ, láti fẹ́ ohun tí o fẹ́, láti kọ̀ ohun tí o kọ̀, kí a sì gbé ìgbé ayé wa bí ó ṣe wù ọ́, nítorí Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ṣe gbọ́ ọ̀rọ̀ ìyànjú yìí láàárọ̀ yìí láti Dáúsìsì Ọ̀ṣun, ìtí ṣe orísun ojoojúmọ́. Mo sì gbàdúrà pé orísun ayọ̀ kò ní gbẹ nínú ayé wa o.
Àmín.
Mo rọ̀ wá, ẹ jẹ́ kí a ṣe àfihàn fọ́nrán yìí sí gbogbo ibi tí ó jẹ́ ibi tí a ti ń bára wa sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára. Mo sì gbàdúrà pé bí o ṣe ń ṣe eléyìí, ìbùkún tó tọ́ sí ọ, ẹ̀mí Ọlọ́run alààyè yóò yọ̀ǹda rẹ̀ fún ọ. God bless you in Jesus' name.